TV wòsùwòbí.
Ba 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 ba. Majo mayo, majo mayo, majo ye, majo mayo, majo mayo, majo mayo, majo ye. Ba ba ba, ba ba ba, ba ba ba, oh. Suku suku, suku suku, suku suku, suku suku, suku suku, suku suku. Yes, majo ye. Lagosian, are you ready now? Action! Yeah. Afọ́jùjú sínú bìtà sígbà tí wọ́n lọ́dẹ́. Afọ́jùjú sínú bìtà sígbà tí wọ́n lọ́dẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí iye ti jó oríṣiríṣi. Sùwẹ̀kẹ̀ ijó rìndìnrìn ẹ mú kúrò lára. Ijó
Ṣínà sàgbàdéwé ìlú ṣínà rẹ̀ kí ló ṣe lára ọ̀dọ́.
Ẹ̀dá wa lápọ̀ tí ò yọ. Ẹ̀lọ́gbọ́n mi láta náà ṣínà kò dé.
Ẹ̀dá wọn lápá àti ẹ̀yọ́.
Yóò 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 yóò.
Ẹlọ́gbọ́n mi náà dáná ṣínà kò dé.
Bó tilẹ̀ mú kápẹ́rẹ́ àkàlàmàgbò. Ó gbọ́dọ̀ lẹ́gbẹ̀rún ọdún dandan ni. A ò ní gbọ́ pé Elédùmarè èèwọ̀ òrìṣà o. Ẹ̀dá wọn lápọ̀ tí ó yọ ẹjọ́. Ẹ̀lọ́ tó mi láta náà ṣínà kò dé.
Ẹ̀dá wọn lápá àti ẹ̀yọ́.
Yóò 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 yóò.
Ẹlọ́gbọ́n mi náà dáná ṣínà kò dé.
Ṣínà kò dé.
Ṣínà kò dé.
Ìràwọ̀ sọ tí bàbá lẹ́rù.
Ṣínà kò dé.
Bàbá bàbá.
Ẹ̀dá wọn lápá àti ẹ̀yọ́.
Ẹ̀lọ́ tó mi láta náà.
Ṣínà kò dé.
Gbogbo olólùfẹ́ Ṣínà Peters. Ṣínà! Báwọn aláìgbàgbọ́ bá máa wí, wọ́n ní Ṣínà Peters yìí, wọn ò tí gbàgbọ́ mẹ́rẹ́ ṣe, wọn ò tí gbàgbọ́ mọ́rí kọ́. Èrè náà mi pè é.
Ẹ gbà ní sẹ́yìn o.
Wàsá náà mi pè é o.
Ẹ gbà ní sẹ́yìn o.
Yẹ̀yẹ́ náà mi pè é o.
Ẹ gbà ní sẹ́yìn o.
Òṣèlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wá ní.
Ṣínà Peters mọ̀rí kan, abẹ́ ti gbà ní sẹ́yìn o. Fẹ́fẹ́ gbọ́ voice, orin tó máa mọ́gbọ́n wá, ìlú aládùn. Ṣínà Peters lórí yẹn, èmi lọ́lọ́pọ̀.
Òṣèlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wá ní.
Ṣínà Peters mọ̀rí kan, abẹ́ ti gbà ní sẹ́yìn o. Fẹ́fẹ́ gbọ́ voice, orin tó máa mọ́gbọ́n wá, ìlú aládùn. Ṣínà Peters lórí yẹn, èmi lọ́lọ́pọ̀.
The time no reach where I go talk you. Ṣé make I talk you? Ṣé make I talk you? The time no reach where I go talk to my people. Yeah.
Tata, Ṣínà Peters, tata, Ṣínà Peters, tako, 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 méje yá.
Talk o, talk o, talk o. Yeah.
Give our women chance to talk. Give our women chance to rule. Go to England, na woman dey rule. Go to India, woman rule them before. Every day, killing, basic, Gayagwa. Women rule them before. Now, wow. In Nigeria, there are women of knowledge. North and south, there are women of success. East o, west o, give them chance to deliver the goods. I beg you. Oh, oh, African women get knowledge. African women. Oya, ọmọ méjì jọ sí. Wọ́n jíjọ sí náà yẹ. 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 Wọ́n jíjọ sí náà pọ̀. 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 Wọ́n jíjọ sí náà. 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 Májò ṣọlẹ̀ lọ ijó sí náà yìí. Májò yóò ṣọlẹ̀ lọ ijó sí náà yìí. Májò yé. Májò yẹyẹ májò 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 májò. Ijó sí náà yìí. Májò yẹyẹ májò yẹyẹ o. Májò yẹyẹ májò májò. Ijó sí náà yìí. Májò yóò. Yeyeyeye. Bàbá. Ó máa lé pè é lọ. Goldberg. Goldberg.
Goldberg fún ẹni iyì.
Ohun ẹ̀rí kẹrò. Ohun ẹ̀rí kẹrò. Ẹ̀rọ forúkọ. Ẹ̀rọ fárẹ̀sà. Ẹ̀rọ káàkiri. Ẹ̀rọ káàkiri. Ẹ̀rọ fẹ́mi ní màá gbà. 2 million lọ́wọ́ tèmi ní. God bless you. Ó yá jókòó lọ́tẹ̀ mọ́lẹ̀. Jẹ́rẹ́jẹ́rẹ́jẹ́rẹ́. Bàbá tí wọ́n ń kọ orin tí àwọn fúnra wọn ti di orin ìyẹn sáà Shina Peters.
Honestly, you know say I be Surulere boy. Na Stadium Hotel there, eh, I started my career.
Ọmọ ọlọ́pàá, ọmọ ọlọ́pàá,
Ọmọ ọlọ́pẹ́,
ẹwà àwọn ọmọ ọlọ́pàá,
ọmọ ọlọ́pẹ́,
ọmọ ọlọ́pàá,
ọmọ ọlọ́pẹ́,
ṣé ọmọ ọlọ́pàá ni yín?
ọmọ ọlọ́pẹ́,
Ọmọ ọlọ́pàá ni yín?
Ọmọ ọlọ́pẹ́,
Ṣé ọmọ ọlọ́pàá ni?
ọmọ ọlọ́pẹ́,
Ọmọ ọlọ́pàá ni yín?
ọmọ ọlọ́pẹ́,
Bàbá tó fún mi lójú,
mo fi ń rí,
bàbá tó fún mi létí.
mo fi ń gbọ́,
Ẹnu mo ní mo lè fi jẹun, mo lè fi jẹun, mo tún lè fi sọ.
báwa dúpẹ́.
Lẹ́sùrù lérè, ọmọdé pẹ́pà jò.
Is you say Shinomania. Shinomania? You see, I'm happy that this is happening here in Lagos. Tí àwọn onísọkúsọ bá máa sọ wá ní Ṣínà yẹn kò mọ̀ ju ijó Ṣínà nìkan lọ. Wọ́n mọ̀ wípé Ace yàtọ̀ sí Shinomania. Shinomania yàtọ̀ sí Dancing Time. Dancing Time yàtọ̀ sí Experience. Experience yàtọ̀ sí My Child. My Child yàtọ̀ sí Mr. President. Mr. President. Àti kọrin tán. Sí. Wọ́n ti bí ẹ nígbà táwa ti ń rap. Okay, tell me who is the first artist that rapped in Olamide is my son. God bless him. I love him so much. But he's not the one. Dagrin, may so rest in peace. Tàbí ló mọ̀? Okay. Ṣé ẹ fẹ́ mọ̀? Ẹ fẹ́ mọ̀? Ẹ fẹ́ mọ̀ níbo lẹ wà ní 1992? Tí mo sọ wípé èyí tó bá mi lára mu. Àbẹ̀bí dúró lọ, mo gbọ́ tèmi, bọ̀bọ̀ tó tẹ̀lé, kò lè takútú, mo sáré bí ohun ẹrù, owó wà lọ́wọ́, ẹrù wà lábẹ́, ọmọ tó bí ká, kó gba síbí, kó gba sọ̀hún, ìlẹ̀kẹ̀ yìí, ó ti jábọ́, ẹgbẹ́ ńlẹ̀, iná títí, wọ́n lè kálaga, kí wọ́n lè gbólógbó, ṣe báyìí, kí ṣe báyìí, ṣe báyìí, kí ṣe báyìí, ṣe báyìí, kí ṣe báyìí, jẹ́ kí làgàlàgà kí wọ́n lògbólògbó, bọ́ sọ̀mà rẹ̀, ẹsẹ̀ méjì. Yéyéyéyé bébí ó bébí mi. Olólùfẹ́ mi lọ́rùn. Yé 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 yé. Ọmọge lókè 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 lókè. Engineer, please, let me hear the drum, please. Ọmọge lókè lókè.
Lókè lókè.
Lókè lókè baby.
Lókè lókè.
Ọmọge lókè lókè.
Lókè lókè.
Lókè lókè baby.
Lókè lókè.
Ọmọge lókè lókè.
Lókè lókè.
Lókè lókè baby.
Lókè lókè.
Bọ̀bọ̀ díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀ bọ̀bọ̀.
Díẹ̀ díẹ̀ bọ̀bọ̀.
Bọ̀bọ̀ díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀ bọ̀bọ̀.
Díẹ̀ díẹ̀ bọ̀bọ̀.
Ọmọge lókè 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 lókè. Bàbá. Now listen, Shina Peters is playing music. Yo, all we got to do, sing and dance, boogie down, do as I do. Shina Peters is playing music. All we got to do, sing and dance, boogie down, do as I do. Continue with your dancing and let us play the music. Play, Shina Peters. Play. Now Shina Peters back on the move again now. Dig the right. Say, dig the left. Oh, dig the right. Yeah, yeah, dig the left. Ọmọge lókè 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 lókè. Ọmọge lókè lókè.
Lókè lókè.
So what are we talking about? Yeah, we appreciate them. We encourage them. We love them. They must continue to be giving you people good music. Ladies and gentlemen, the business of today, can we start? No yet. No yet. Ọmọge, look your front yo, look your back, think twice o before you come for that man. Yeah, you can be Miss World yo, you can be Miss Africa, you can be Miss Nigeria. Without money, nothing can be done. You can be Miss World, yeah. You can be Miss Africa, you can be Miss Nigeria. Without money, nothing can be done. I say, boss, I say before, before. But nowadays, me, I no dey play women, yo. I no dey play women at all because baby one baby me no cherish. Baby one. Ọmọge, ọmọge, ọmọge. Ọmọge, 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 ọmọge. Ọmọge, you fine, yeah, yeah, oh. Ọmọge, you fine, oh. Ọmọge, you fine, oh. Sisi kan gbé gẹ́tù. Sisi kan gbé gẹ́tù. Sisi kan gbé gẹ́tù. Bèbí kan gbá gbàdo. Ìkan gbá gùdà o. Ọmọ gùdà má ṣe akọ mọ́. Ọmọ gẹ̀ẹ́sì má ṣe akọ mọ́. Ṣìnà mọ́jẹ̀ tàbí lóhùn. Ò bá tètè rà mí lóhùn o. Ẹ máa gbọ́ ṣínà o, ọmọ pédérù. Ṣínà o, ṣínà o, ṣínà o, ṣínà o, ṣínà o. Mọ̀gí náà bí mo rí ọmọ mọ̀gí mọ̀gí mọ̀. Wọ́n kàkà kí náà wíwá mi lórí kan lójú ẹgbẹ́ o, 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 ọmọ pédérù. Èmi náà kọ́ ọlọ́run ọba bàjẹ́ o. Ẹjọ́ wọ̀ níbi wọ́n gbẹ́jọ́ ọ̀rọ̀ wọn láìda. Níbi wọ́n gbẹ́jọ́ ọ̀rọ̀ wọn lẹ́yìn o. Ẹ máa wí pé ìjọ sínú pélé mọ́. Ó gbélé mọ́ pélé mọ́. Ó gbélé mọ́ pélé mọ́. Ó gbélé mọ́ pélé mọ́.
Betty.
Fíkọ́ kí lélẹ́yìí? Ẹ́.
Face TV wòsùwòbí.